Rí bèbí gan ni mo tiẹ̀ pé mi mọ̀ pé èèyàn ni. Mo wá ní ẹsẹ̀ ni mo wá rí pé èèyàn lélẹ́yìí. Bí mo ṣe sá kúrò ní inú àgbàdo nìyẹn, tí mo wá sá sínú ilé, tí mo wá bá ìyàwó mi àwẹ̀, mo bá ẹni mo rí inú oko.
Kí ló ṣẹlẹ̀ ládùúgbò yìí?
Ah, wọ́n kàn pè mí láàárọ̀ yìí ni wípé àgbàrá gbé òkú ẹ, pé àgbàrá gbé ẹnìkan tó wá wọ̀ sínú igbó lẹ́yìn nínú igbó ẹ̀yìn ọ̀dọ̀ wa ń bí.
Lórúkọ àdúgbò yìí?
Abẹ́ Ìgbéra ní Omisanjana, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe wá mọ ẹni tí odò gbé sílẹ̀?
Àmọ́.
Orúkọ mi ni Adélẹ́yẹ Joseph.
Àdúgbò wo?
Omisanjana ní Àbá Ìgbìrà.
Bàbá, ẹ ṣàlàyé nǹkan tẹ tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí.
Ẹni rẹrù ẹlẹ́rù o. Nígbà tí mo jí láàárọ̀ yìí ní nǹkan bíi 7, mo lọ sínú oko, mo wá gba iwájú lọ. Ìgbà tí mo máa gba kékeré, mo wá àdá tí mo fẹ́ fi ṣánlẹ̀ nínú oko, àdá yẹn ò wá mú. Mo wá ní òkè kí n kúkú gba inú omi tí mo gbin àgbàdo sí. Mo ṣe wá débẹ̀ ni mo wá rí mọ̀ pé mo ń gbà bọ̀. Bó ṣe kù díẹ̀ kí n jáde sí kí n jáde wá rí bèbí gan ni mo tiẹ̀ pé mi mọ̀ pé èèyàn ni. Mo wá ní ẹsẹ̀ ni mo wá rí pé èèyàn lélẹ́yìí. Bí mo ṣe sá kúrò ní inú àgbàdo nìyẹn, tí mo wá sá sínú ilé, tí mo wá bá ìyàwó mi àwẹ̀, mo bá ẹni mo rí inú oko. Ó ní kí ni? Mo ní èèyàn ni mo rí inú oko tó ń gbé wọbẹ̀ o. Ó ní ẹ́n? Mo ní nǹkan tí mo rí nìyẹn o. Ó ní kí n pe landlord àdúgbò. Mo ṣe wá pe landlord àdúgbò nìyẹn. Bí landlord àdúgbò ṣe wá sọ pé kí n lọ bá àwọn landlord àdúgbò wa ní òun sí ní around, pé òun ti jí lọ sóko. Mo wá ní okay. Ó wá ní kí n lọ bá bàbá Ọmọlẹ́yẹ, kí n bá secretary, kí n lọ bá gbogbo àwọn chairman àdúgbò wọn yẹn, kí n ṣàbá gbogbo wọn sọ̀rọ̀. So wọ́n ṣàṣe wá sọ pé okay, wọ́n ṣàṣe wá ké sí gbogbo àwọn landlord àdúgbò nìyẹn. Bí gbogbo wọn ṣe wá wá nìyẹn. Wọ́n wá ní ibo ló wà, mo ní ibi báyìí báyìí. Wọ́n ṣe wá débẹ̀ kan, ẹ ẹ èṣù kan yóò ṣe bọ́n panápaná, bọ́n ṣe pé panápaná, torí obìnrin kan ń ṣiṣẹ́ lé panápaná, ẹni ẹ ló wá ké sí gbogbo àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́hùn tán wá sọ pé okay, ká pe ẹ̀ẹ̀kan pé lé rédíò kan lè mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ o, pé tán bá ti lè rí pé á lè wá òkè. Òun nìkan tá a fi pè yín tí ẹ fi wá sí ọ̀dọ̀ wa, tẹ́ fi wá wo nǹkan tó ṣẹlẹ̀.
Bàbá, kí lẹ rò pé ó ń fa àgbàrá ní àdúgbò yìí?
Ẹ ṣe gan. Ẹ ṣe rí drainage wọn tán ṣe yìí, ọ̀nà kan náà dá ojú omi ẹ̀ sí. Drainage tó dẹ̀ wà ní ọ̀dọ̀ wa bí tán dojú ẹ̀ sí, ó nídìí pé kán ṣànà ẹ̀ sísàlẹ̀.
Lọ́dọ̀ yín ń bo?
Lọ́dọ̀ wa ní Àbá Ìgbìrà ní Omisanjana. Sẹ́yìn tí wọ́n bá ṣànà ẹ̀ so omi aráyè fi rí láti máa lọ. Tẹ́ bá jà ṣe àkíyèsí gan, ṣe bẹ́ẹ̀ wọnú àgbàdo yẹn, omi gan tó sì wà nú ẹ̀. At least nǹkan tí mo lò sínú àgbàdo yẹn kì í ṣe nǹkan kékeré.
Ṣé ká sọ pé òjò tó rọ̀ lánàá ló wọlé síbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà, òun ló ṣẹ́wọ́ bẹ̀.
Kó tó di pé òjò yẹn rọ̀ lánàá, ǹjẹ́ ibẹ̀ yẹn lómi bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà. Kò lómi, kò lómi.
Ọdún yìí ló ṣẹ̀ṣẹ̀ lómi?
Kì í ṣe ọdún yìí, gbogbo ó tẹ̀ tí máa ń ṣẹ̀bẹ̀ tó ẹ máa ń gbẹ always bí kò bá ti ṣẹ́wọ́ bẹ̀ àtúgbẹ̀ ilé bá ń ṣe báyìí, tó bá ti máa di ọ̀sẹ̀ kẹ́bọ̀ báyìí, kójò bá ti mọ̀rọ̀ bí pé wọ́n parọ́ mọ́ ni. Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ̀yin ìjọba. Tí ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbi Omisanjana ní Àbá Ìgbìrà yìí, ẹ rí mọ̀ pé ìrànlọ́wọ́ ìjọba la nídìí o, torí ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ léni, tó ṣẹlẹ̀ mọ́jú yìí.
Ṣé irú eléyìí ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí?
Kò ṣẹlẹ̀ rí o. Ìjọba, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa ṣe Omisanjana níbi ibi tó mi ń gbà wọlé yìí. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan èrè oko gan tó wà ńbẹ̀ lomi bà gbogbo ẹ̀ jẹ́.
Ara òkú tí wọ́n bá ń bẹ̀ láàárọ̀ yìí, ǹjẹ́ wọ́n dá ara òkú yẹn mọ̀ ládùúgbò?
Àti ẹ̀ dámọ̀ rárá rárá, àdámọ̀ o, àmọ́ ibi tó ti wọ.
Àwọn ọlọ́pàá ti wá?
Àwọn ọlọ́pàá ti wá gbé. So òun náà fi wá tí àwọn ọlọ́pàá wá gbé. Lóòótọ́ làwọn ọlọ́pàá náà béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ò, tèmi náà dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tí ojú mi rí, tí mo ṣàlàyé ẹ̀ fún wọn. Tán dẹ̀ fún mi ní fóònù nọ́mbà wọn pé tẹ́ni tí bá ti ń ṣẹlẹ̀ o, kí n jẹ́ kán máa gbọ́.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi ni Adélẹ́yẹ Joseph.
Àdúgbò wo lẹ́ ń gbé?
Omisanjana ní Àbá Ìgbìrà.
Tó omi yẹn bá ti wá ń bọ̀ báyìí.
Ẹ ṣàpèjúwe ibi tómi yẹn wà.
From Ilawe Road. So tó bá ti ń bọ̀ báyìí, ó máa kó many pàǹtí, everything ó máa kó. So tó bá dẹ̀ ti dí ebi tí ó ti dí wọ̀nyẹn, everything a máa wá. Even ó máa fẹ́ sílé, many places ló wà fẹ́. So anything ló ń kó wá bẹ́ẹ̀. So ló wá stop. So torí pé wọ́n dredge omi yẹn ló bá fa problem tó bá máa lọ sí Èkó.